أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين، اهدنا صراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين، آمين. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق، ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم، وعلى آله حق قدره ومقداره العظيم. Adá ọpẹ́ fún Ọlọ́run Ọba, ọba tí ó lẹ́tọ̀ọ́ sí pé òun náà nìkan la gbọ́dọ̀ dúpẹ́ fún, tí ó sì lẹ́tọ̀ọ́ ká gbé n tí ń jẹ́ ọpẹ́ oore Ọlọ́run lọ́sọ́dọ̀ nǹkan míì tó yàtọ̀ sọ́lọ́run Ọba náà. Atọrọ àlékún ẹ̀yìn, ìkẹ́ àti ìgẹ̀ fún aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad. Ọlọ́run kó má ṣàlẹ́ ànábì kún ní ìkẹ́ àti ìgẹ̀, àwọn aráalé, àwọn ìyàwó, àwọn ọmọ, àwọn sàhábà tí wọ́n jẹ́ ẹni rí. Olúwa kó bá wa kẹ́ gbogbo wọn ní àkẹ́kọ̀ọ́ gbọ́n àwọn afá wa láti òkè tó fi dí òkè. Olúwa kó bá wa ṣe àlékún àánú rẹ̀ fún wọn. Ọ̀làlá hawla wàlá quwwata illa billah. Àwọn òbí wa, Ọlọ́run kó bá wa ṣàlékún wọn dáadáa wọn. Ọ̀làlá ilaha illallah. Akí bàbá wa, His Imperial Majesty Ọba Ghandi Afọlábí Ọláoyè Orúmọgẹ́gẹ́ the third, Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́. Kábíyèsí o, Ọlọ́run kó jẹ́ kí ara yín pé bàbá. Ọlọ́run má da ètò ìlú Ògbómọ̀ṣọ́ rú mọ́ yín ní ọwọ́. Gbogbo àwọn olóyè láàfin bàbá, gbogbo wọn náà ní akímú fi bàbá wa ìmáàmù àgbà fún ìlú Ògbómọ̀ṣọ́, bàbá wa Fadilatu Sheikh Habibullah Ahmad Tijani Uthman Ayilara, mo fi wọ́n kí gbogbo ohun tí ń jẹ́ àwọn imam in council, mo dẹ̀ fi wọ́n kí gbogbo ohun tí ń jẹ́ mùsùlùmí lápapọ̀. Mo wá fi kíkí gbogbo àwọn àgbàlagbà yẹn, mo fi ń kí gbogbo wa ní gbogbo àgbáńlá ayé níbi tá a ti ń gbọ́ wa wípé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Akójúmá, akójúmá, akójúmá. Ẹ̀ káwọn èèyàn ó fi wọlé dáadáa, ìbá ní ká rọra gbọ́ àwọn orin, ká rọra máa mì tíntìntín, ẹ̀ kó lè bàa dá náà ni. Ẹ dákun, ẹ bá ń sọ fún àwọn èèyàn kí wọ́n wọlé. Tẹ́ bá ti ń wọlé, gbogbo ẹni tẹ́ wọlé yẹn, mo ti rí yín. Afa Saheed Maulana Saheed Túndé, mo kí yín púpọ̀. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fún yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń wọlé, tẹ́ ń darapọ̀ mọ́ wa, àánú Ọlọ́run ò ní fi yín lẹ̀ o. Alibarika nabi ní iwájú Ọlọ́run. Yes alunaka ṣe wà ń tòsí.
يسألونك عن الجبال.
Gbogbo ẹni tí ẹ ti ń darapọ̀, mo kí yín, mo kí yín, ẹ káàbọ̀. Afáàmì mọ́tàdọ̀ ọlá yìí tán, àánú Ọlọ́run ò ní fi yín lẹ̀, ọlá yìí ànábì níwájú Ọlọ́run. Mo náà mo ń ṣe léyìí láti jẹ́ káwọn èèyàn ó darapọ̀ ni. Mo fẹ́ kárí gbogbo wa along. Ẹ tẹ́ bá dẹ̀ ń wo àfàyẹ́sà lónàkà, wọ́n ń gbé wa débẹ̀. So ẹ jẹ́ ká máa fi orin wa yẹn, ká máa fi ọ̀rá mi tíntìntì. Tí n bá ti rí èèyàn bíi mélòó sí i nísìn, insha Allah, màá bẹ̀rẹ̀ tí mo wá yànnàná lórí ètò ní orí agbágbé láàárọ̀ yàfà mi ọmọọba Tẹ́wọ́ Gboyè Dhikrullah Ọláoyè, àánú Ọlọ́run ò ní fi yín lẹ̀. Ẹ káàbọ̀ sórí ètò, ẹ káàbọ̀ sí orí ètò. Ẹ já máa gbádùn àfàyẹ́sà lónàkà lọ.
وطعامي مركزية وشرابي مركزية ونيامي مركزية كلياتي مركزية أنا مركزي الحق مركزي.
Bẹ́ẹ̀ ṣe ń wọlé yẹn, mo kí púpọ̀. Ẹ bá mi like, ẹ bá mi share. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́. Amínà, amínà, amínà. Wọ́n ní gbogbo àwọn alábòsí, Ọlọ́run yóò tẹ̀ wọ́n rí. Àlùbáríkà nẹ́bí níwájú Ọlọ́run. Amínà kún fàyà kún aláwọ̀ àmín. Ẹ̀sùn àfáà mọ́tàdọ̀ ọ̀la ìtàn. Huwa hakọ̀ márùkàbí Sheikh Muhammadu Ghazali Alábẹ̀dọ̀.
Sheikh Sayuti Alábìdó.
Sheikhuna Rọ́jì Sàkọ́fì. Khalifatu Mafuwurali Buwa. Afáyẹsẹ̀ àlónẹ́kà, ẹ má gbé mi ju bí tí mo fẹ́ lọ lọ. Tí n bá tó bá ti wọ̀ mí lára nísìnyí, ìsìn ní ìkìjó mọ́lẹ̀ yìí. Lágìrì Gàmbàrí. Ìmáàmù Dr. Musa Ọláòkè.
Justice Ahmadu
Belgore. Hassanuna Belgore. Isa Muhammad Belgore. Mashallah, mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń darapọ̀, àánú Ọlọ́run ní fi ilẹ̀ àdúrà yóò máa gbà ó.
Sheikh Abudul Jalil Basulu. Sheikh Mustafa Abdullahi Basulu.
Mashallah, ẹ jẹ́ kí á bẹ̀rẹ̀ ètò náà báyìí. Mo kọ́ sí orí ètò tí mo ń ṣe yìí, mo kọ́ síbẹ̀ wípé ainal uswatul hasana fiikum. Ẹ̀yin àáfàá lágbàáyé, ẹ̀sùn mọ́ bí ẹ̀yin àáfàá lọ̀rọ̀ yìí bá wí. Gbogbo ẹ̀yin àáfàá tá à ń pè lásọ̀rọ̀, ẹ̀sùn mọ́ bí ẹ̀yin ni ọ̀rọ̀ yìí ó fẹ́ dálé lórí. Gbogbo ìwọ tó ń tí wọ́n ń pè ní imam, gbogbo àwa tí wọ́n ń pè ní imam, ẹ jẹ́ n lò ó bẹ́ẹ̀. Gbogbo àwa tí wọ́n ń pè ní imam, ẹ jẹ́ á súnmọ́ tòsí ń bí. Ọ̀rọ̀ fẹ́ bọ́ọ̀lẹ̀. Ainal uswatul hasana fiikum, níbo ni àríkọ́ṣe dáadáa, àwòkọ́ṣe dáadáa, àríkọ́ṣe eré, níbo ni ó wà lára wa? Afáàmì Alabi Isiaq, good morning sir. Èmi náà kí yín, àdúrà yín ó gbà. Gbogbo àwa tá a jẹ́ shuyukh, àwa mashayikh ní gbogbo àgbáńlá ayé, ẹja súnmọ́ tòsí ń bí. Ainal uswatul hasana fiikum, ìwà dáadáa, àwòkọ́ṣe dáadáa ìdá ní ara wa. Where is that good example? Where is the good example in us? Ẹ jẹ́ n kóra mi máa yín, torí wọ́n ń pè àwa náà lọ́mọ kí wọ́n àwọn àfáà pẹ̀lú yín. Ẹ jẹ́ n kóra yín, ẹ jẹ́ n kóra mi máa yín. Aina uswatul hasana fina, ìwà rere, àwòkọ́ṣe dáadáa, àwòkọ́ṣe rere dà ní ara wa pẹ̀lú bá a ti ń ṣe yìí náà? Màmá mi dáadáa, Madam Margaret Awoyemi, mo kí yín púpọ̀, mo kí yín gan ni mà, ẹ káàárọ̀ mà. Àfáà mi Ibnu Wọléọlá, mo kí yín púpọ̀ gan ni, àkójúmọ́sà, àánú Ọlọ́run ò ní fi gbogbo wa sílẹ̀. Aina uswatul hasana fina, ìwà rere tá a fẹ́ polongo rẹ̀ jáde fáyé, òun dà lára wa? Torí pé kí ni àlélá gbọ́ lọ́wọ́n ọba gbọ́ ká sọ tí ń jẹ́ ìwà dáadáa nù, táwa sọ pé ọ̀rọ̀ ẹnu mi ní kẹ́ ẹ máa gbọ́, ìṣesí mi ò kàn yín. Àtọ̀rọ̀ ẹnu àti ìṣesí òun náà ni Ọlọ́run fẹ́ lò. Láàrin gbogbo nínú Quran tí gbogbo wa jọ ń kà, òun ni mo gbé lọ́wọ́ yìí.
Alukur'anu ní tẹ́ ẹ bá lọ́ọ́ wò látòkè délẹ̀, tolúwa bá ń júwe àwọn ọmọ àlùjánnà, tí bá ń júwe àwọn tó wọn Ọlọ́run fẹ́ yọ́nú sí, tó bá mú ìgbàgbọ́ tán, yóò mú iṣẹ́ rere ma, yóò ní innal ladhina amanu wa amilu salihat. Ẹ gbọ́ dáadáa, àwọn tí wọ́n gbọ́ lọ́hùn wọn bá gbọ́, tí wọ́n sì tún ń ṣiṣẹ́ rere, al-amalu saliha, al-uswatu al-hasana, iṣẹ́ rere náà ni ó di àwòkọ́ṣe dáadáa. Àwa yìí là ń píríṣì tí ń bẹnu Quran. Àwa àfà, ẹ̀yin imam, ẹ̀yin shuyukh, ẹ̀yin tẹ́ ẹ ti di professor, ẹ̀yin paráfísù nídìí kéwú, ẹ̀yin dakatiru nídìí kéwú, ìwà dáadáa ara yín tá a fẹ́ kọ́ òun dà nínú òṣìṣẹ́ yín tá à ń ṣe yìí? Ẹ gbọ́n tọ́lọ́wọ́n bá ń sọ ní Suratul Ahzab, ba'da a'udhu billahi minash shaitani rajim. Olúwa ní laqad kana lakum fi rasulillahi uswatun hasana. Pàápàá ń bẹ fún yín lára ànábì àwọn àwòkọ́ṣe dáadáa. Liman kana yarju Allaha wal yawmil akhir, fẹ́ni tí bá ń ran kan Ọlọ́run wípọ́dọ̀ Ọlọ́run lòun ń lọ o, tó dẹ̀ mọ̀ wípé ẹ̀san òun tóun bá ṣe, Olúwa ó san òun lẹ́san rẹ̀ níjọ́ gbẹ̀ndẹ̀ alkiyama. Ọlọ́run ní wa zakara Allahu kathiran, àti àwọn tí wọ́n máa ń ṣèrántí Ọlọ́run ọba púpọ̀. Ìtúyà fẹ́ lò níbẹ̀ ní pé kí ni? Kana lakum fi rasulillahi uswatun hasana, àwòkọ́ṣe dáadáa, àríkọ́ṣe dáadáa ń bẹ lára ànábì fún yín. Ẹ gbọ́, Olúwa òdúró mẹ́tẹ́ bá tún lọ sínú Suratul Mumtahanna ní àyà tí n bá ṣe bóyá bíi àyà 21 àbí nǹkan, Ọlọ́run bá ń sọ níbẹ̀ wípé laqad kana lakum fihim uswatun hasana, ń bẹ lára àwọn òjíṣẹ́ yẹn fún yín. Àkọ́kọ́ tọ́lọ́run kọ́kọ́ mú wá, ó kọ́kọ́ mú ti ànábì Muhammad kan wá sọ ní Suratul Ahzab. Nígbà tó wá wọ́ta wá wọnú Suratul Mumtahanna, Ọlọ́run wá ní laqad kana lakum fihim, èyí pé lára gbogbo àwọn ànábì yẹn, àti ànábì Muhammad ni, àti ànábì Jésù ni, àti ànábì Mose ni, àti ànábì David ni, àti ànábì Zakaraya ni, àti ànábì Isaac ni, àti ànábì Ismail ni, àti ànábì Abrahamu ni, Solomoni, gbogbo wọn yẹn, àwọn ànábì yẹn, laqad kana lakum fihim, ń bẹ lára wọn fún yín o. Ẹ̀yin tẹ́ ẹ ní ipasẹ̀ wọn lẹ́fẹ́ máa tọ̀, ẹ̀yin tẹ́ ẹ ní bí wọ́n ti ń ṣe lẹ́fẹ́ máa ṣe, kí ni tí ń bẹ lára wọn fún yín? Olúwa ní uswatun hasana, ìwà dáadáa. Ẹ gbọ́, irú in tí ó wí fún ànẹ́bì Muhammad yẹn, Olúwa tó wá dojú ẹ̀kọ́ gbogbo àwọn ànẹ́bì tó ṣẹ́kù náà wípé kana lakum fihim uswatun hasana, ìwà dáadáa ń bẹ lára àwọn ànẹ́bì yìí, àríkọ́ṣe dáadáa ń bẹ lára àwọn ànẹ́bì yìí fún yín. Ọlọ́run wá ní liman kana yarju Allaha wal yawmil akhir, déédéé ń tó wí lọ́dọ̀ títí ànábì Muhammad lókè lọ́run Suratul Ahzab wípé liman kana yarju Allaha wal yawmil akhir, fún ẹni tí bá ń ran kan Ọlọ́run, tí ń ran kan pé ogun tóun bá ṣe, òun ó gbẹ̀san rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run jọ́ gbé dàkìyàmà. Olúwa ní waman yatawalla, ẹni ó bá wá yẹ̀ kúrò lójú ọ̀nà àwọn ànẹ́bì yìí, ẹni ó bá yẹ̀ kúrò níbi ìwà dáadáa táwọn ànẹ́bì yìí wá mú wá, níbi ìwà dáadáa tí wọ́n wá preach, ẹni ó bá yẹ̀ kúrò ní ojú agbẹ́rin ìlànà wọn yẹn, Ọlọ́run ní fa inna Allaha huwal ganiyyul hamid, òun Ọlọ́run rọrọ̀. Ẹ gbọ́, òun Ọlọ́run òun rọrọ̀, òun ọba bọ̀rọ̀ lòun Ọlọ́run ọba. Pẹ̀lú ìwà tẹ́ ẹ bá wù yẹn, ẹ̀yin tẹ́ ẹ yẹ kúrò lójú ọ̀nà àwọn ànábì yẹn, yíyẹ kúrò lójú ọ̀nà wọn tẹ́ ẹ yẹ yẹn, òun Ọlọ́run rọ. Ìtumọ̀ tọ́lọ́run ọba ń sọ níbẹ̀ ni wípé kò kan òun. Ẹni ó bá fẹ́ ṣègbé, ìṣègbé rẹ̀ kò bu ọlá òun Ọlọ́run ọba kù. Ìwọ tó o bá lóò ní wo àwọn ànábì yẹn ní role model, if you don't want to take them as your role model, tó o bá fẹ́ mú wọn ní ẹni à ń tẹ̀lé, ẹni à ń wò kọ́ṣe, tó o yẹ kúrò lójú ọ̀nà wọn, Ìyẹ̀kú lójú ọ̀nà àwọn ànábì Ọlọ́run ọba yìí, Ọlọ́run ní kò bu ọlá òun Ọlọ́run ọba kù. Àmẹ́ni ó bá wá tẹ̀lé, alhamidu lòun Ọlọ́run ọba tí máa ń yin ni òun Ọlọ́run ó ṣe ẹ̀yìn fún wa. Ẹ̀yìn wo ló ṣe fún pé kí ni ẹ̀san wọn ń bẹ lọ́dọ̀ òun Ọlọ́run ọba. Ẹ̀ẹ́dẹ̀ mú wa wá sí tòsí ń bí nípa ìwà Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ̀yìn ní dákọ̀ tíra ńlá tásẹ̀ ló máa dààmú kábí àìní ìwà lélẹ́yìí lé tíra tí gbogbo wa nínú ilé ni màá dákọ̀. Tí n bá dákọ̀ àwọn ènìyàn, à èyí tíra eléyìí bí ibo Muslim Sọ̀gírù, alimuslim Sọ̀gírù tí gbogbo wa ń kà wọn, ẹ lọ wò ó níbi akhlaqu sayyidina Muhammadin. Ẹ lọ wo nù tíra yẹn, kẹ lọ wò ó níbi akhlaqu sayyidina Muhammadin. Ànábì ní àwọn ìwà kan tó ṣe pé àti kékeré làwọn àwà yìí ti wà lára ànábì títí tànábì ti fi dàgbà. Ìwà yẹn ní ń bẹ lára ànábì ló fi jẹ́ pé ńgbà tí Ọlọ́run gbé Ìsìláàmù dé, ẹnìkan kan ò lè takò. Ní tí wọ́n ń takò ń bẹ̀ ní wípé àpè ọlọ́pùrọ́ lóòótọ́, ṣùgbọ́n tó wà ní àfà àwọn òòṣà tá à ń sìn yìí lẹ̀ ká ó jẹ́ pé Ọlọ́run ẹyọ kan, Ọlọ́run ẹyọ kan láwa máa jọ́sìn fún. À ń sin òòṣà 365, òòṣà 365 ìlà ń sìn. Bùkátà wa ò tí ì bíyá tán, ìwọ wá sọ pé ká gbé gbogbo òòṣà yẹn jù ú lẹ̀, kó wá jẹ́ pé Ọlọ́run ọba ẹyọ kan ṣoṣo òun ni ká máa jọ́sìn fún. À yóò mọ̀ lágbára díẹ̀. Wọn ò dáùtì òdodo ànábì, ṣùgbọ́n wọ́n ń wò wípé ha, ṣé yóò sì rọ̀ àwọn lọ́rùn káwọn ó lè ṣe ìyẹn tí wọ́n ń dáùtì nìyẹn. Mọ̀só àwọn tí agbára ẹ̀sìn, tí agbára tí wọ́n ti ń jẹ́ olórí ẹ̀sìn nígbà yẹn, tí wọ́n ti ń jẹ́ bí olórí sáwọn wọn pé à ṣé which means ọlá àti iyì táwọn nínú ìlú yìí, ṣé táwọn bá ti fi táwọn ń ṣe ilẹ̀, ọlá yẹn ti parẹ́, ó ti parun náà nìyẹn. Wọn ò mọ̀ wípé ọlá Islam ó ju gbogbo ohun tí ń jẹ́ ọlá lọ. Ẹ̀gbọ́n sẹ́yìn náà Umar sọ ni, ó ní nahnu qawmun, ó ní ajẹ́ ìjọ kan tó sọ wípé nígbà tá àti ìgbà Islam àtúmọ̀ sí nǹkan kan. Ó wá ní fa'azzana Allahu bil Islam, Ọlọ́run wá fún wa níyì pẹ̀lú pa gba Islam. Bí yẹn bá ti gba Islam, ó gbọ́ oore Ọlọ́run gbọ́dọ̀ pé fún onítọ̀hún. Ṣùgbọ́n ẹni tó bá gba Islam yẹn pẹ̀lú kíni? Pẹ̀lú dáadáa, tó dẹ̀ ń tẹ̀lé ìlànà Islam náà. Èmi àtàwọn kan jọ ń sọ̀rọ̀ lánàá, àwa sọ̀rọ̀ títí kan tí ń ṣẹlẹ̀ nínú ìlú Ògbómọ̀ṣọ́. Mo wá ń sọ fún wọn wípé wọ́n wá ní pé àwa mùsùlùmí. Mo ní ké àwa mùsùlùmí, àwa mùsùlùmí, mùsùlùmí ni wá, but Islam ò sí lára wa. Mùsùlùmí ni wá, ṣùgbọ́n kí ni o, Islam ò sí. Gbogbo tí mò ń sọ yìí, tí mo ṣe ń ra parabolate yìí, tí mò ń beat around the bush yìí, ó níbi tí mò ń lọ, màá dẹ̀ débẹ̀ biiznillahi ta'ala. Gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀, gbogbo yín ni mo kí. Àánú Ọlọ́run ò ní fi yín lẹ́lẹ́ẹ̀kan sí. Ọlá ìyá nẹ́bì níwájú Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi like dáadáa, ẹ dẹ̀ máa comment, ẹ máa bá mi share. Mo ní à ń jẹ́ mùsùlùmí ni, ṣùgbọ́n tí ń jẹ́ ìwà Islam tí Islam ń wá, ìwà tí Islam ní ká máa wù, àní lára. À ń jẹ́ mùsùlùmí pẹ̀lú ká wí jáde lẹ́nu, ṣùgbọ́n ìṣesí wa ò jọ ìṣesí àwọn mùsùlùmí. Allahu akbar. Olúwa ní laqad kana fihim uswatun hasana. Ẹ̀yin tá a wá ń pè, ẹ̀yin tí mo lẹ́ẹ̀pẹ́ pẹ́ lọ̀rọ̀ yìí, ẹ̀yin àfáà, ẹ̀yin imam, ẹ̀yin shuyukh, ẹ̀yin paráfísù nídìí kéwú, ẹ̀yin dàkátìrù nídìí kéwú, tó pé kéwú yìí náà, ẹ̀yin ò ní rí yín kó má pè kéwú máa yín, èyàn ò sì ní rí kéwú náà kó má pè yín máa. Gbogbo yín, ẹ̀jẹ̀ asúnmọ́ bí. Ǹjẹ́ ìwà wa ń bá àwọn ẹni ìṣáájú tó lù wá rán wọn sí wa, ǹjẹ́ ìwà wọn ń bá wọn mú lára mu? Ṣé ìṣesí wọn tí wọ́n wù yẹn, ṣé ńlá wa náà ń wù níbi bíi lónìí, lásìkò yìí, lọ́wọ́lọ́wọ́ báyìí? Ẹ má bínú, nínú tírà tí mo dá kọ́ lẹ́ẹ̀kan yẹn, Al-Muslim Sogir, ó ń bẹ níbẹ̀ wípé wàkánà nàbíyù la yuqabbilu sayyi'ata bimithliha. Ànábì tí Olúwa rán sí wa, La yuqabbilu sayyi'ata bimisliha, kò kí ń fi aburú sẹ̀san aburú o. Ànábì ò ṣe, kìí ṣe kí ni, kìí fi aburú san ẹ̀san aburú pé lágbájá yìí ṣe tí ò dá fún mi, jẹ́mi náà ó ṣe tí ò dá fún padà. Ànábì èyí ṣe bẹ́ẹ̀. Ìwà dáadáa tí ń bẹ lára ànábì nìyẹn. Ẹ yóò ajẹ́ akọ bí Kùránì ṣe ń pa wá lákìyèsí wípé bẹ́ẹ̀ bá fẹ́ mú wá èèyàn o, ìwà àwọn yẹn ni kẹ́ ẹ mú. Àfààní wàyáàfù amàríyùsí ilayhi, ànábì a máa ṣàmójúkúrò fẹ́ni tó bá ṣe àìdá sí i. Fàhúwà àfúwùn, olùṣàmójúkúrò fẹ́ dá ní ànábì. Allahu akbar. Olùṣàmójúkúrò fẹ́ dá òun ni aṣáájú ẹ̀dá ànábì Muhammad. Kí ló dé tó yẹ pé tá a bá gbá máikrófóònù mú, tá a fẹ́ sọ nípa shama'il Muhammadiyya, àwọn ìṣesí ànábì, àwọn ìwà ànábì, akhlaqu nàbí yìí, àwọn ìwà ànábì, a fẹ́ sọ fún wa nípa rẹ̀, ọ̀rọ̀ yìí ó dùn lẹ́nu wa. Àná kódà níjọ́ kan, lárúbáwá oko kan kò mọ̀ pé ànábì ni, ó kàn wá dé síwájú ànábì Muhammad, ó sì wá mú ànábì, ó sì fún ní ìgbájú láì, ojú ànábì pọ́n, etí ànábì ṣe lọ. Àwọn máa sọ láti fi máa kárí àwọn èèyàn àlọ́n pé kún sàlẹ̀ máa wà pẹ̀lú wa, á fàtà sí i, á fi kọrí sí i, á fi májú sí i. Ṣùgbọ́n kí ni reaction ànábì nígbà tí wọ́n ṣe ìṣesí yẹn fún un? A rí pé ànábì ò ní ṣe nǹkan kan, láàkìn ìgbà tó bá padà yá wà ní Ọlọ́run wá sẹ̀san fún ẹni yẹn. Ẹ yóò ajá akọ́sẹ̀ ànábì kọ́lọ́run lè máa báwa náà sẹ̀san bó ṣe ń bá àwọn ànábì rẹ̀ sẹ̀san. Bí ẹ bá gbà àfà kan ní etí ní sí ọ̀sán, à èmi ń àgbà mi létí ọ̀sùn kan tó ń sun ẹgbà tí ìfẹ́ ṣòfò, à ń gbà tèmi di ní o, kódà ń gbà tí ojú rẹ̀ ó yíbò tó ń gbọ́ tójú tiẹ̀ yíbò káàtẹ̀ pé o fẹ́ gbá tiẹ̀ dínà. Àlùkìsọ́ọ̀sù ń bẹ dídí bí kẹ́yìn ó gbẹ̀san, ìgbẹ̀san ń bẹ nínú Quran. Tó o bá wá fẹ́ gbẹ̀san yẹn, bó o lolúwa ṣe ní ká gbẹ̀san, bó o lolúwa ṣe ní ká gbà á, déédéé tí wọ́n bá ṣe fún ọ, òun náà ní kó o ṣe fún wọn padà. Àmọ́ ànábì tiwa la yuqabbilu sayyi'ata bimithliha, aṣáájú ẹ̀dá kò kí ń fi aburú san ẹ̀san aburú. Wa ya'fu amman yusi'u ilayhi, a sì máa ṣe àmójúkúò fẹ́ni tó bá ṣe àìdá sí i. Ẹ̀yin àfáà, ǹjẹ́ iná máa ń ṣàmójúkúò fáwọn tó bá ṣe àìdá sí yín? Ẹ̀yin imam, sẹ́yìn náà ń ṣàmójúkúò fáwọn tí ń ṣàìdá sí yín? Ẹ̀yin ṣùyúr, ẹ̀yin àgbà nú ẹ̀sìn ní gbogbo àgbáyé nínú ẹ̀sìn Islam, ṣe é máa ń ṣàmójúkúò fẹ́ni tó bá ṣàìdá fún yín? Kìnní kan ló bí ọ̀rọ̀ yìí tí mo fi wò pé ha, a gbọ́dọ̀ treat ẹ̀. Mo rí kìnní kan ní social media, mo wá ṣe kíni, mo wá ṣe findings lórí kíní ẹ̀, because èmi rí ní rí nǹkan tó ta àbùkù ẹ̀sìn wa tá à ń ṣe yìí, ìyẹn ẹ̀sìn Islam. Ó tàbùkù rẹ̀ wípé adarí ẹ̀sìn kí la bá débi ká pa irọ́ tó a ní talẹ̀ ní tí talẹ̀ ló parọ́ ọ̀nà àní àfà lágbájá ni, ẹ sì pé láàfà, ẹ tún wá fi irọ́ ṣe ẹsẹ̀ ìdọ́fà irọ́ sọ́dọ̀ rẹ̀. Wọ́n ní àbòsí wọ́n ti pọ̀jù ayé wọ́n ṣe máa ń ṣe ní alábòsí àwọn ta ni, àwọn ta ni, wọ́n ní àwọn bàbá ìmáàmù ni wọ́n sì máa ṣàbòsí àgbà. Ẹ pè yẹn ní ìmáàmù, ẹ tún wá ṣe ìdọ́fà àbòsí sọ́dọ̀ rẹ̀. Ẹ ṣe ìsinádù àbòsí, ẹ wá lọ ṣàfihàn àbòsí sára ẹni tẹ́ ẹ pè ní àáfàá, ẹni tẹ́ ẹ pè ní ìmáàmù, ẹni tẹ́ ẹ pè ní mufasiru, ẹni tẹ́ ẹ pè ní alwaizu, oníwàásí. Ó tàbùkù ẹ̀sìn, torí àwọn tá à ń wò lókè nínú ẹ̀sìn náà nìyẹn. La ṣe ní ká pèrè wa ṣàkíyèsí. Mo ka kíní yẹn, ẹni yẹn wá ń lo, ó lo ìbárọ̀ kan, ìbárọ̀ tó lò ní wípé ẹ ìmáàmù láálá tó rókè. Ẹ̀yin náà gbọ́, láálá tó rókè, kí ni tó fi sẹ́yìn rẹ̀? Ìmáàmù láálá tó rókè. Ẹni wá sọ pé ní bíi 2023 àbí nǹkan, wípé ìmáàmù yẹn ó fi mọ́tò rẹ̀ gbá, Allahu Akbar, mọ́tò àwọn àjọ kan nínú ìjọ Islam.
Nígbà ìmáàmù yẹn fi mọ́tò rẹ̀ gbá àwọn ìjọ yẹn nínú ìjọ Islam, ó ní ìmáàmù yẹn kò tender apology, kò tiẹ̀ ṣe nǹkan kan, kò dẹ̀ repair mọ́tò náà. Ó ní nígbò wá di 2025, ìṣesí kan, ìṣẹ̀lẹ̀ kan wá ṣẹlẹ̀ níbi tí wọ́n ti ń ṣe àtúnṣe nǹkan kan. Igi kan wá jábọ́ lókè, ó wá bọ́ sórí mọ́tò ìmáàmù láálá tó rókè yẹn. Bẹ́ẹ̀ nìyẹn ṣe ń ṣe, bó ṣe ń sọ̀rọ̀ yẹn, ìbára tó fi gbé ọ̀rọ̀ yẹn wá, òun ni mo fi ń gbé wá. Mo wá fẹ́ jẹ́ kí gbogbo ayé ó gbọ́ wípé ẹni a bá pè ní ìmáàmù, àwa ìmáàmù, a gbọ́dọ̀ máa ṣọ́ra púpọ̀, torí ní tá a bá ń ṣe, ayé ń wò wá. Àwa àfáà, a gbọ́dọ̀ kíyèsí ara púpọ̀, torí ìwà tá a bá wù, ayé ń wò wá. Àwa oníwàásí, a gbọ́dọ̀ ṣọ́ra sí púpọ̀, torí ìṣesí wa, ayé fẹ́ máa sọ. Ó ní bí igi yẹn ṣe jábọ́ sórí mọ́tò ìmáàmù yẹn, ó wá sí kíní gíláàsì, bóyá roof sheet àbí kíní kan, roofing sheet, kíní gíláàsì náà ń bẹ lókè mọ́tò yẹn, ó ṣí bọ́lẹ̀. Làwọn bá sáré láti lọ àtàlẹ́ni tó ní mọ́tò. Àwọn òtí ẹ̀mẹ́ni tó ní mọ́tò. Àwọn wá sáré lọ sílẹ̀ pé ata ló ní mọ́tò yìí? Àpá mọ́tò pé ìgbà táwọn ó débẹ̀, àwọn bẹ́ẹ̀ ni ó ní mọ́tò náà ń bẹ̀. Ibi ẹ dákun, ẹ má bínú, igi ṣèèṣì bọ́lẹ̀ látòkè, ó sì bọ́ sórí ọkọ̀ yín. The next thing tí ẹni tó lọkọ̀ máa ṣe, ẹni tí wọ́n ń pè ní ìmáàmù lálá tó rókè yẹn, tí wọ́n ń fi gbólóhùn yẹn qualify wọn, ló bá bára fa ya. Ah, kíni kíni yìí? Èwo ni wèrè yìí? Kíni ló bá sá bẹ̀rẹ̀? Ló máa ń fún ní sùúrù pé ẹ dákun, ẹ ṣe sùúrù, ẹ̀yin náà ni bàbá wa. Bàbá yín ó sì wó. Musa faraya. Ah, ntọ́rọ̀ yìí dé yìí, òun ẹ̀ bóun tún mọ́tò ṣe o. Ó dà, kò sí ìyọnu, àbáyé tún ṣe. Làwọn eléyìí bá gbé fóònù gángan, wọ́n bá pe ẹni tí máa ń tún ọkọ̀ ṣe. Ọlọ́kọ̀, ẹni tí ó tọkọ̀ ṣe bá dé, mọ́tò yìí ni afẹ́kẹ́ wá wò, àjọ afẹ́túnṣe, àdẹ̀fẹ́ kó jẹ́ ní tí ó pẹ́, èlò lẹ́gbà? Ẹni yẹn ní òun ó gba iye owó kan. Ẹni yẹn ní òun ó gba iye owó kan. Wọ́n bá ní kí wọ́n yọ̀ǹda kí ìfún kó gbé lọ, kó lọ ṣe ọkọ̀, àbí ṣé wọ́n gbé tẹ̀lé láti pé kó lọ bá wọn ṣe. Ìmáàmù bá yarí, kò tiẹ̀ tí ì débẹ̀. Nígbà wọn ní Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar, wọ́n ìgbà ẹni yẹn dé tó ní 15,000, òun lòun ó gbà pé wọ́n fi tún ọkọ̀ yẹn ṣe. Ẹni ó bọkọ̀ jẹ́ wá ka ₦50,000 cash lọ́wọ́ ààrẹ. 50, 1 and 5, 15 lẹni tó fẹ́ tọkọ̀ sí lòun ó gbà. Ẹni tó bọkọ̀ jẹ́ wá ka wàsó 50, 5 and 0, 50, ó ka 50,000, ó kó o fún ẹni tó ń pè ní ìmáàmù lálá tó rókè yẹn pé ẹ gbà, tí wọ́n bá ti bá yín sí ọkọ̀ yín tán, ẹ fún wọn ní owó iye tí wọ́n bá láwọn fẹ́ gbà. Àwọn ò mọ iye tí wọ́n gbà. Òun ṣe ń ṣe wípé mo yọ̀ǹda ẹ̀yin méjèèjì láàrin ara yín, kò fẹ́ jẹ́ intermediary mọ́. Ìmáàmù yẹn bá dà 50,000, kí ni ẹni tẹ́ mú wá yìí ò lè bóun ṣe ọkọ̀ o. À, kí ló ṣẹlẹ̀ tí òfin lè bá yín ṣe ọkọ̀? À, òun níbi tóun ti máa ń ṣe mọ́tò òun, ibẹ̀ lòun ó sì ti lọ sí. Ó dáná, kò sí ìyọnu, ẹ gba owó yìí. Àwọn ò lè gbowó yìí lọ́wọ́ yín. Ìgbà tí òun bá ṣe ọkọ̀ tán, iye tí wọ́n bá ṣe, òun ó jẹ́ kẹ́ ẹ gbọ́. Ẹni bá lóra, kò sí ìyọnu, a máa retí ìpè yín. Àwa àfáà, la ilaha illallah, mo sọ, mo ní ainal qudwatul hasana minna. Anabi Muhammad táwọn èèyàn gba Islam lọ́wọ́ ẹ̀, ìwà ní ọ̀pọ̀lọpọ̀ fi gba Islam lọ́wọ́ anabi Muhammad o. Ah, Ọlọ́run ó fi sínú nákọ́lá anabi fi pèpè sínú ẹ̀sìn o. Ìwà rẹ̀ tí ń wù, bí ṣe ń jíṣẹ́ fún wọn pé báyìí lọ́lọ́run wí, ìwà tó tún wá ní lára tí ń wù yẹn ìlọ̀pọ̀lọpọ̀ ń wò. Ó dà pé mo ti sọ̀rọ̀ yẹn lórí program mi rí. Ìyá arúgbó tí ànábì gba igi lọ́wọ́ rẹ̀, ìyá yẹn ń bọ́ lọ ṣẹ́gi lóko, ìwà ń gbégi ìyẹn bọ̀ wá sí ilé. Ànábì wá gba igi lọ́wọ́ ẹ̀, ó ràn án lẹ́rù. Ànábì wá ń bá gbégi lọ. Ìyá wa ní, "Ó ṣeun ọmọ mi, ó ṣeun, dákun, ó lè padà sínú ìgboro Mò ń gbúrò ọmọ kan o, ọmọ burúkú kan wọn ló ti wọnú ìgboro, ti wọnú ìlú o, ìkúbò sí Ọlọ́run ọba ọ̀kan ṣoṣo, ó lóun mú ẹ̀sìn tuntun kan wá, ìpè Ìsìláàmù lẹ̀sìn yẹn ń jẹ́. Ó lè pàdé ẹ̀, má gbọ́rọ̀ ẹnu ọmọ òun o, kódà má jókòó tì débi tó lò ó mọ wà bí rẹ̀, torí ọmọ ẹ̀hànà ni ọmọ òun. Ìyá yẹn sáà qualify ànábì pẹ̀lú gbogbo ohun tí ń jẹ́ ìwà tí ò dáa. Bí wọ́n ti ń sọ̀rọ̀ ohun tí wọ́n ń lọ, ànábì ògbin wọ́n sá ó bá wọn gbé ẹrù dé ilé, sallallahu alayhi wa alihi wa sallam. Nígbà wọn gbẹ́rù délé, wọn wá fẹ́ máa, ànábì wá sọ ẹrù kalẹ̀, ó sọ igi kalẹ̀, ó fẹ́ máa lọ. Ìyá àwọn tó wá pè pé gbogbo ọ̀rọ̀ tí mò ń bọ̀ sọ látàárọ̀ jówó létí o, só gbọ́, só gbọ́ dáadáa? Ànábì lòun gbọ́, àmọ́ ìyá mi fẹ́ bí ilé kìíní kẹ̀. Ìyá ní kíni tó bí mi? Aṣáájú ẹ̀dá ní, ǹjẹ́ ẹni tẹ́ ń sọ òun, ẹni tẹ́ ń sọ rẹ̀ fún mi látàárọ̀ òun, tẹ́ ẹ bá rí iṣẹ́ ẹ dáa mọ̀? Ìyá náà ní à, èmi ò dáa mọ̀, kódà yìí rírí gan, àmọ́ báwọn yẹn ti máa ń sọ̀rọ̀ rẹ̀ lèmi náà ṣe gbé ọ̀rọ̀ rẹ̀ wá fún wọn náà pé má jókòó tí má gbọ́rọ̀ lẹ́nu rẹ o. Ànábì ní wa ana za Muhammad, Muhammad tẹ́ ń ròyìn, tẹ́ ń sọ òun, tẹ́ ní má jókòó sí òun, èmi gangan ni mò ń jẹ́ bẹ́ẹ̀, èmi gangan lẹ́ni yẹn, sallallahu alayhi wa sallam. Ah, ìyá yìí ara rẹ̀ sì gbìrì ìgbé yẹ ṣé pé ọlọ́rọ̀ náà lẹni tá a tún. Ìyá yìí bá ní, ah, ṣé ìwà rẹ̀ dá bí mo ṣe wá ń bú ọ tí mò ń ṣe àwọn èpè ńláńlá pé kódà ọmọ báyìí ní kinní kan ni, ó sì jú ó tọ́ ọ́ láàkó ló fún mi lésì, ó sì jú ó tọ́ ọ́ láàkó ká ọ láàkó dúgì mílẹ̀ pé ìyá àyà máa gbégi rẹ lọ, tó bá sì wọ́n náà sọ pé tó ṣe nu ipe à ó dà ìyá yìí rà pé báyìí ni yín ló bá dúgì lẹ̀ fún pé abájọ tẹ́ fi rọ́mọ rẹ bẹ̀ nínú gbókòlọ́ba yín sẹ́gi wá tẹ fún àǹfà arúgbó ara lọ sẹ́gi ń tẹ́ fi wé yín ṣe lẹ́ fi da arúgbó yìí, èsì tó fún wọn nù. Àmọ́ aṣáájú ẹ̀dá sọ pé èmi ní Muhammad náà. Ìyá yìí wá wo calmness ànábì, ó wo ìjọmọlúàbí ẹ̀, ó wo ìfarabalẹ̀ ẹ̀, ó àjẹ́ wípé n táwọn èèyàn ń sọ nípa rẹ̀ bó ti rí kọ̀ọ̀hún. Ìyá yìí bá lóun gba Islam. Ẹ lákòóso ànábì píríṣì fún ni. Kí ni ìyá ànábì fi wẹ̀ sínú Islam? Ìwà ni, ìwà, ìwà òun ni ànábì fi wẹ̀ sínú Islam. Ṣèbá rẹ ni tó wọ mọ́sálásí tánàbí jókòó àtàwọn ọ̀rẹ́ ànábì, àwọn táwọn pè ní àwọn sàhábà, àwọn sàhábà ànábì, àwọn ọ̀rẹ́ tí wọ́n dán jókòó pẹ̀lú ànábì, wọ́n jókòó ní mọ́sálásí, wọ́n ń ṣe ṣáwúrà, wọ́n ń sọ̀rọ̀ lọ́wọ́. Ẹni tí èsì ẹlẹ́sìn mùsùlùmí kan sì wọnú mọ́sálásí, ààyè ibi tí wọ́n ti demarcate kalẹ̀ ipa àwọn ti máa ṣèjọ́sìn, òun náà mọ̀ kó fẹ́ máa ṣèjọ́sìn ńbẹ̀ ni, torí ojú ààyè yẹn wọ́n ti yọjú ẹ̀ kalẹ̀, ó ti dàbí ààyè ibi tá a ti ń jọ́sìn pé ààyè yìí o, special ààyè ni. Ẹnì yẹn dẹ̀ wọlé síbẹ̀, àfà, ó dẹ̀ yọ àzákàrí ẹ̀ jáde, ó sì tọ̀, ó tọ̀ sínú mọ́sálásí. Àwọn Umaru, àwọn Usman, wọ́n ti yọ idà pé àwọn pa nípa ó máa mọ́ wá fẹ́ràn mi, tó bá sàwa náà bá ti sẹ́nu. Ẹ̀gbọ́n ká ànábì sọ ni, ànábì ní àà ẹ̀fílẹ̀, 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 ẹ̀yọ̀ndẹ̀, sallallahu alayhi wa sallam, sallallahu alayhi wa sallam, sallallahu alayhi wa sallam. Ànábì ní ẹ̀yọ̀ndẹ̀. Wọ́n wá fi ànábì wá gbé wá ní ẹ lọ pọn omi tó pọ̀ wá. Wọ́n wá gbé omi ẹ̀dẹ́, ànábì ní ó yẹ ẹ lọ bù ú síbi tó tọ̀ sí wọn. Wọ́n wá bù ú sẹ̀sìn àwọn ilẹ̀ wọn kìí sílẹ̀ tá a rẹ́ tá a táìsì, ilẹ̀ bútú náà ni, yèpẹ̀ náà ni, ilẹ̀ wá fa omi yẹn mu máyètọ̀ ló bá sì tán. Ẹnì yẹn wá ló wá jáde, ó wá lọ, ó tún wá padà wá pé ah, mo wá fihàn ní tí èmi náà mọ̀ pé tí mo ṣe yìí mo wá fihàn ní. Èèyàn ò ní ṣe irú ẹ̀ sáwọn òòṣà wa kọ́ńtọ̀ wó délé lára pípé. Wọ́n á ní kó fòun lẹ̀. Ajẹ́pẹ́ ẹ̀sìn wọn yìí ẹ̀sìn àlùbáríkà ni. Ajẹ́pẹ́ ẹ̀sìn wọn yìí kìí ṣe ẹ̀sìn jàgídíjàgan. Ajẹ́pẹ́ ẹ̀sìn wọn yìí ẹ̀sìn Ọlọ́run ọba ni. Òun tó ń bá jẹ́rìí pé tọ́ ànábì Muhammad mo dé o, mo sì jẹ́rìí pé kò sọba mi tá à ń jọ́sìn fún àyàfọ́, àti pé ìwọ Muhammad gangan yìí o, òdìsí Ọlọ́run ni ọ́, sallallahu alayhi wa alihi wa sallam. Ànábì nìyẹn tá a fẹ́ wá àwòkọ́ṣe rẹ̀. Ànábì nìyẹn tá a láà ń tẹ̀lé. Ẹni a bá ń tẹ̀lé, a máa ń mú wà rẹ̀ ni. Àwa àfáà, àwa imam, àwa oníwàásí. Ya ulama al-ardi, ya milha al-balad, Ẹ̀yin àfa ayé, ẹ̀yin ìmáàmù ayé, ẹ̀yin ṣéèkù ayé, ẹ̀yin mùkádàmù ayé, ya milhal balad, ẹ̀yin tó sọ wípé ẹ̀yin náà ní iyọ̀ ayé. Báyé bá fẹ́ bàjẹ́, ẹ̀yin ni wọ́n á wá ké sí. Béèyàn bímọ, wọn á ní ẹ lọ pa àwọn àfa wá. Béèyàn ó ṣèyàwó, wọn á ní ẹ ké sáwọn àfa wá. Béèyàn bá sílé, bá fẹ́ sílé, wọn á ní ẹ ké sáwọn àfa wá. Béèyàn ó ṣe freedom, wọn á ní ẹ ké sáwọn àfa wá. Àwọn ẹni Ọlọ́run, àwa tí wọ́n ń ṣe ìsinádùn wa, tí wọ́n ń ṣe ìdọ́fà wa sára Ọlọ́run. Ya milhal balad, bọ́kọ àtìyàwó bá ń jà, wọn á ní ẹjẹ́ kó lọ sọ́dọ̀ àwọn àfa. Irú ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ ń ó níbi tí mo bá sí ìyìn tí narrate ọ̀rọ̀ ń tán o, torí mo kà á tó fi dé the end, ìyìn tí narrate ẹ̀ tán. Irú ṣẹlẹ̀ yìí káwá jẹ́ pé àwọn méjèèjì wá jọ ń fà á mọ́ra wọn lọ́wọ́, wọ́n wá kó o wá sọ́dọ̀ wọ́ tó o jẹ́ àfáà. Ibi òkè àwọn méjì, mùsùlùmí ń bẹ láàrin ẹ̀ méjì o, ẹ̀jẹ̀ á kó lọ sọ́dọ̀ àwọn àfáà, bàbá àfáà, bàbá imam, bàbá mọ̀kádàm, bàbá ṣéhù, àfáà gba oníwàásí, wọ́n wá kó wá síwájú yín. Bó o lẹ́ẹ̀tì yanjú ẹ̀ náà làfàfi àfáà yẹn ó níbi tó ronú dé nífa. Ó wá níbi maza tasluhul milha, kí lẹ́ẹ̀fi tún iyọ̀ ṣe? Izal milhu fasad, tí iyọ̀ bá ti bàjẹ́, iyọ̀ tá a fi ń tún nǹkan ṣe, iyọ̀ náà wá bàjẹ́, bó o láti wá tún wá, bó o láti tún iyọ̀ ṣe? Olúwa ní limadha taquluna ma la taf'alun, kí ló dé tẹ́ ẹ̀ máa sọ tẹ́ ẹ̀ ní ṣe lẹ́nu? Ọ̀rọ̀ ntẹ́yìn náà tẹ́ ẹ̀ ní ṣe ń sẹ́, ẹ̀ sì máa sọ jáde lẹ́nu. Ipe a èèyàn máa ń ṣàforíjì fún èèyàn ní o, èèyàn máa ń lámójúkúrò ní o, èèyàn máa ń lẹ́mìí fúfú yẹ ní o. Wáàsí yín nù, wáàsí wa nù, àwọn àfáà, wáàsí wa nìyẹn. Ọlọ́run wa náà, kí ló dé tẹ́ ẹ̀ ń tẹ́ tẹ́ ẹ̀ lè ṣe níṣẹ́ wáyìí tẹ́ ẹ ṣe ń sọ ọ́ jáde lẹ́nu? Ọlọ́run ní kábùrà makitan indallahi an taqulu ma la taf'alun. Ẹ gbọ́, ẹ̀ṣẹ̀ ńlá ni lọ́dọ̀ Ọlọ́run Ọba kéèyàn ó máa sọ ohun tí ò lè ṣe níṣẹ́ kó máa jáde lẹ́nu rẹ̀. Ẹ̀ṣẹ̀ ńlá ni lọ́dọ̀ Ọlọ́run o, ẹ̀ṣẹ̀ ńlá ni o. Afa, ibi ọ̀rọ̀ tí mò ń bá bọ̀ wá, wọ́n á ní àfa lálá tó rókè yẹn, ó wá ké sí ẹni tí ó bá sí ọkọ̀, ẹni ìní dé, wọ́n á gbọ́kọ̀ lọ, wọ́n parí ọkọ̀ tán. Àfa lálá tó rókè wá pé ẹni tí ó lóun ba ọkọ̀ jẹ́, tó dẹ̀ pé ẹni tí ó tún ṣe wá, tẹni tí ó tún ṣe sọ pé 15,000 lòun ó ṣe, tó dẹ̀ kó 50 ilẹ̀ pé ẹ lọ fi tún ṣe. Wọ́n wá pé ẹni ìyẹn padà wípé ókè, ọkọ̀ tẹ́ ẹ bàjẹ́ ń jò ní, wọ́n ti parí ẹ̀, wọ́n ti ṣe tán o. Wọ́n dẹ̀ sọ wípé 250,000 làwọn ó gbà. La ilaha illallah, ya subhanallah, ya subhanallah, ya subhanallah. Wọ́n sọ pé 250,000 lẹ́ni tó lóun fẹ́ tó tún ṣe ló lóun fẹ́ gbà. Wọ́n dẹ̀ send the account number sí ẹni ó bọkọ̀ dé, ẹni ọkọ̀ bàjẹ́ lọ́wọ́ ẹ̀. Kò máa mà bọkọ̀ jẹ́ o, wọ́n ń ṣe àtúnṣe nǹkan kan ní o, igi ló já bá ọkọ̀ o. Lágbà ìgbà ó mu tí ẹ yín kọ́ lẹ́kọ̀ọ́ sí kó mu tí yóò ló fi wá gbá mọ́tò mi, yín sì kọ́ lẹ́kọ̀ọ́ kó lè mọ̀ pé yèé mu tí wakọ̀ èyí ń kọ́ o. Yín receive call ló fi gbá mọ́tò mi, yín kọ́ lẹ́kọ̀ọ́ pé èyàn gbé kọ́ téèyàn bá ń wa ọkọ̀ lọ́wọ́, yín jẹ́ kó mọ̀ ń kọ́ o. Ó gbóbi iwájú ni yín wà ń fọwọ́ pa ẹsẹ̀ obìnrin, kò dúró concentrate sójú títì ló fi wá kọlu mọ́tò tèmi. Irú ẹ̀kọ́ ló ṣẹlẹ̀ o. Wọ́n ń tún nǹkan ṣe, wọ́n ń tún léṣe, igi sì já bá mọ́tò, mọ́tò sì bàjẹ́. Wọ́n dẹ̀ wá àwọn ó sì ṣe, but iṣẹ́, Allahu Akbar, 250,000 lásìkò tá a wà yìí. Ṣé ń dín mọ́tò ni wọ́n change ni? Ṣé gbogbo bọ́ọ̀dì mọ́tò yẹn náà panavit ni? Allahu Akbar.
Aina al-uswatul hasana fina? Ìyí tí mo tún wá ń kẹ́fín ni wípé àwọn tọ́rọ̀ yìí tún wá ṣẹlẹ̀ sí lọ́dọ̀ wọn kì í ṣe ẹlẹ́sìn wa. Pẹ̀lú bí mo ṣe ń wo ọ̀rọ̀ yẹn, wọn kì í ṣe ẹlẹ́sìn wa. Bó o la ṣe fẹ́ portrait ẹ̀sìn tá à ń sìn, Ọlọ́run tá a lá gbàgbọ́, ànábì tá a lá tẹ̀lé, báwo la ṣe fẹ́ gbé e kalẹ̀ síwájú wọn pé kí wọ́n rí Ọlọ́run ò dájú? Ọlọ́bìnú network yẹn ló ń ṣe jákujáku. Ṣé á gbé pé Ọlọ́run ò dájú là ń sìn ni ìní kí wọ́n máa ro Ọlọ́run yẹn sí, àbí ànẹ́bì tí ò lẹ́mí àforíjìn lálá ń tẹ̀lé ìní kí wọ́n máa rò ó? Torí pé wọ́n mọ̀ pé ẹ̀yin ni fígò, Allahu Akbar, ipò tẹ́ ẹ wà, àáfà ẹni tó gbọ́ lọ́wọ́n bá yé tá a béèrè ọ̀rọ̀ Ọlọ́run lọ́wọ́ ẹ̀ ìníyín. Kálára wa mùsùlùmí la lè fi sọ̀sùn ká fi kíra, àmọ́ bó ń wo ni o pé ó dà wípé ọ̀dọ̀ àwọn ẹlẹ́sìn míì ní kíní yìí ṣẹ̀ sí. Bó o la ṣe gbé ẹ̀sìn wa kalẹ̀ níwájú wọn? Bó o la ṣe gbẹ́sìn wa kalẹ̀ níwájú wọn? Ṣé ẹ̀sìn àlàáfíà tá a lá ń sìn, ṣé àlàáfíà yẹn náà la sì ń preach fáyé? Ẹ̀sìn ìfẹ́ tá a lá ń sìn, Ìsìláàmù a nífẹ̀ẹ́ ara wa, ẹ̀sìn ìfẹ́ ni, ẹ̀sìn tó kó yẹn jọ ni. Ṣé ìfẹ́ yẹn náà la sì fi ń han ayé? Allahu Akbar. Ẹjọ́ ń bẹ lálùkìyámà fa. Ẹni yẹn ti send owó, ó ti send ₦250,000. Iṣu tẹ́ni yẹn tún wá ní lọ́wọ́lọ́wọ́ báyìí nísìnyí, ìgbà tóun send owó yẹn, receipt tó fi rajà, ètí yẹn bá sáà rajà, èyàn máa sọ pé tọ̀, alihamudulilayi, oore tọ́lọ́hún ṣe fún mi ní o. Bí n bá kọ́lé nísìnyí, máa sọ pé alihamudulilayi fàámà bí ní ẹ̀mẹ́tì rabbika fàádìs kéde pé a fi ń ṣe fáàrí, a sì fi ṣe yànràn, àmọ́ a fi ń dúpẹ́ fọlọ́hún èyí tọ́lọ́hún ṣe fún wa lóore ní o. Bí n bá ra ọkọ̀ nísìnyí, máa sọ pé congratulations to me. Àwọn ẹ̀rọ ah, congratulations o, more keys o, more keys o. Tí n bá lọ Mọ́kà nísìnyí, mo lè lọ kí n gba receipt. Receipt ní eyín tá a máa ń kàn, kémi náà kẹ eyín kí n lè pa ah, assalamu alaikum, kí n mo ṣe yẹ́yìn báyìí, ẹ ti rí gold àbí kẹ́ ẹ ti rí silver tí ó ti ah, mo kẹ eyín, mo gba receipt nìyẹn. Ẹni ìyẹn náà rajà, ó dẹ̀ gba receipt. Ah, receipt yìí, bí a ti ń bá fílẹ̀ ẹnu ní lásán, ó lè padà fẹ́ sọnù, dẹ́ ń fi pamọ́ síbi tí nǹkan ò tí ń sọnù. Ó wá paste receipt yẹn sí social media pé tọ̀, a ṣe nǹkan báyìí níjọ́ báyìí o. Ẹ wá rí receipt, ẹ wá sọ pé ó ṣe lè gbé receipt yẹn sí. Mo ra machine nísìnyí, mo dẹ̀ mú receipt ọ̀kadà tí mo rà, iye báyìí ni mo rà, mo dẹ̀ post ẹ̀ sí social media. Kò kẹ́ anybody. Ẹ gbọ́, kò kẹ́ anybody. Tó bá wù mí ni mo lè fi receipt ọjà tí mo rà sí. Ẹ̀ tún wá ń threaten ẹni yẹn wípé ẹ̀yin sẹ́ o, ẹ̀ ń bọ̀ wá fọlọ́pàá gbé wípé ó receipt owó tó fi bá yín tún ọkọ̀ ṣe, ó sì lè gbé hàn sáyé. Oore ni fún o, ìdùnnú sì ló jẹ́ fún pé alihamudulilayi, Ọlọ́run jẹ́ ilé tún mọ́tò àwọn àáfàá ṣe. Ẹ̀sìn tiwa o, ẹ̀sìn tó dáa ni o, àwa máa ń tún nǹkan ṣe o. Kódà tí nǹkan bá bàjẹ́ lọ́wọ́ wa, a máa ń ṣàtúnṣe rẹ̀ o. Ó wá fi hàn gbogbo ayé, ẹ̀tún wá lẹ́ẹ̀tù fọlọ́pàá gbé. Èyí ò sínú wà sílámù. Ẹ má fọlọ́pàá gbé o, ẹ má fi ọlọ́pàá gbé o. Èyí ò sínú wa Islam o. Nǹkan yín tó bàjẹ́ ká ní òtún ṣe nísìnyí, ẹni sọ pé àfọlọ́pàá yanjú ẹ̀, ẹjá pàdé ní kóòtù. Ayé ti bàjẹ́, káfà máa lọ kóòtù. Ayé ti bàjẹ́, káfà. Àwọn àfà àná, Ọlọ́run ni wọ́n ní, wọ́n ní Ọlọ́run, wọ́n fara ti Ọlọ́run, Ọlọ́run náà wá dá ìfaratì yẹn padà fún wọn. Àwọn yawmun la yawmayn, bí èèyàn bá tiẹ̀ wá sábú fún wọn tó yàn wọ́n jẹ, ọ̀dọ̀ Ọlọ́run ni wọ́n lọ. Ọ̀dọ̀ Ọlọ́run sì kíni inú lágbára Ọlọ́run ò sì rí tẹ́rù ẹ̀ ṣe fún mi, ó rí mi lọ́lẹ̀, ó rí mi lẹ́ni tí ò lágbára, ó dẹ̀ lo ipò agbára ẹ̀ lórí mi. Tọ́ wọ Ọlọ́run kálá lágbára ní ọlọ́ọ̀tọ́ ní tó máa ń ṣe fáwọn tí máa ń ṣe bẹ́ẹ̀, òjò àbá ń ṣe fún Kọ̀rọ̀ náà ti sọ pé àwọn òní sọ gbangba. Ẹ ó mọ̀ pé àfáà ní mí ni, wà láyé ìfira mi hàn. Kí ló fira rẹ̀ hàn? Ṣe sùúrù, má fi rẹ̀ hàn, ṣàmójúkò fún kó o wá wo upliftment, ẹ̀yún ìgbéga tọ́lọ́hún ó ṣe fún ọ látara ìgbésùúrù mi. Wal-kazimina al-ghayza tẹ́ ẹ máa ń kà gbogbo gbà, wal-afina 'anin nasi wallahu yuhibbul muhsinin, ẹ máa ń ké fún wa tí àwọn tí máa ń gbé ìbínú mi, àwọn tí máa ń ṣàmójúkò fún yàn á. Ọlọ́run fẹ́ràn àwọn tí ń ṣe dáadáa. Ìṣe dáadáa dà nínú ìwà ẹ̀yìn àfà kó má bàa gùn púpọ̀ jù mọ́. Ẹ jẹ́ kí a adjust, ẹ jẹ́ ká panẹ́vìtà ara. Èmi máa ń sọ bí gbogbo wa pátápátá iná láàánú ibi tá a kù sí, ṣùgbọ́n tá a bá ti ń pera sákìyèsí, ẹ jẹ́ ká panẹ́vìtà ara wa. Ìwọ gbá lọ́tún, kémi náà gbá lọ́sì ẹ́ kọ́lọ́n ṣe kíni, kọ́lọ́n kíkí ní ọ̀hún straight. Ọlọ́run jẹ́ abáyọ̀nù rẹ̀ pàdé, Ọlọ́run jẹ́ abáyọ̀nù rẹ̀ pàdé. Islam Ògbómọ̀ṣọ́, Ọlọ́run dákun má jẹ́ ó dàrú. Ọlọ́run bá ṣàtúnṣe rẹ̀ o. Ọ̀làlá ilaha illallah, ọ̀là Muhammadu Rasulullah. Àfáàmì Zunurain wọ́n ní wà in aqabtum fa'aqibu bimithli ma uqibtum bihi wala in sabartum lahuwa khairun lis-sabirin. Ah, Allahu akbar! Èmi ò tiẹ̀ tún mú àyà yìí wá. Ẹ ṣeun tẹ́ ẹ mú pàdé mi lójú ọ̀nà. Wọ́n ní wà in aqabtum, tí wọ́n bá ṣẹ̀ yín, tí wọ́n bá ṣe tí ò dá fún yín, táwọn èèyàn bá yàn yín jẹ, tí wọ́n bá jẹ yín yà lọ́nà àìtọ́, fa'aqibu bimithli ma uqibtum bihi, ẹ̀yin náà bágbára bá dọ́wọ́ yín, ẹ jẹ wọ́n níyà pẹ̀lú irú tí wọ́n fi jẹ yín níyà yẹn. Which means béèyàn bá gba tó bá yàn ọ́ jẹ pẹ̀lú ₦50, tó wá ọ̀gá ó sì ₦50 tó lé lórí ọjà tó fi lórí ọjà, ó fi yàn mí jẹ nífa. Ìwọ lọ ra ráìsì lọ́wọ́ tí àbí ó sì fi wàsó lé lórí, tóun náà bá wá ra ta lọ́wọ́ rẹ, ìwọ náà gba wàsó lọ́wọ́ ẹ̀ nínú ata tó ta fún. Ó àfa Zunu Rain, ṣé mo tú àyà yẹn? Zunu Rain, ṣé mo tú àyà yẹn? Ẹ jẹ́ mọ̀ tí mo bá rí itú níwọ̀n bá. Ok, network ń ṣe bí o ṣe dá ní o. Zunu Rain, ẹ gbọ́, Ọlọ́run ní wà in aqabtum, tí wọ́n bá yàn yín jẹ pẹ̀lú wàsó, ìwọ lọ ra ráìsì lọ́dọ̀ rẹ̀, ó wá fi wàsó lé orí ráìsì ń fún ọ, tó sọ pé wàsó tó gbà lékún lórí ráìsì rẹ̀ yìí, ìyànjẹ ni, ó yàn ọ́ jẹ ni. Kò yẹ kó tún fi wàsó òun lé e, kò yẹ kó fi lé e. Ọlọ́run ní fa'aqibu bimisli ma uqibtum bihi, ẹ̀yin náà ẹ ṣe kí ni ẹ tó bá dìgbà tóun náà wá ra ata lọ́dọ̀ tiẹ̀ náà, déédéé wàsó tó yàn ọ́ jẹ lórí ráìsì yẹn, ìwọ náà yọ wàsó òun nínú ata tó wá rà lọ́dọ̀ rẹ̀, bí mísìlì, pẹ̀lú irú tó ṣe èyún ni kí ìwọ náà ó ṣe fún un. Ọlọ́run wá ní wàhálà ń sọ̀bárìtún, ṣùgbọ́n bóun bá tún wá ṣe kí ni, bó bá bí wọ́n bá wò pé òun ti yàn mí jẹ pẹ̀lú wàsó nù, owó á ṣe sùúrù, òun tún wá ra ta lọ́dọ̀ rẹ̀, iṣẹ́ tó yẹ kó o yàn jẹ pẹ̀lú wàsó, ìwọ tún wá fi ọjà wàsó lékún fún o, tún wá bùn o. Kìí sọjà wàsó, wàsó market ni mò ń sọ o. Ó wá ra ta oní 150 lọ́dọ̀ rẹ̀, ìwọ tó wá ta dédé ata oní ₦200 fún, ó fi ₦50 lékún ọjà tó tà pé ẹ̀yin ṣàbúrú sí wa nu, àwa ó fi dáadáa san fún yín. Gẹ́gẹ́ bí àwọn ànábì Ọlọ́run, gẹ́gẹ́ bí àwọn kíni, gẹ́gẹ́ bí àwọn ànábì Ọlọ́run, bí yẹn bá ṣàìdá fún wọn, wọ́n á ṣàmójúkú, wọ́n tún wá fi dáadáa dá ẹ̀san padà fún onítọ̀hún yẹn. Ẹ́ tó o bá wá ṣe bẹ́ẹ̀, á lahuwa khairun lis-sabirin, Ọlọ́run yóò mọ̀ lóore pọ̀ fẹ́ni ó bá lè ṣe sùúrù tí ò bá gbẹ̀san. Allahu akbar! Ah, àfàmì Zunurain, ah, ó gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀ bó ṣe yẹ kó jẹ́ náà nu. Ajánásí àgbà fún bàbá wa ìmáàmù àgbà Ògbómọ̀ṣọ́, ọlọ́ọ̀dídé ẹ̀sìn náà sùjà àbó ọ̀dọ́ yín láti máa ń rírú ẹ̀, ẹ̀yin àáfàá wa náà nu. Ọlọ́run kó jẹ́ àárí yín pẹ́, ọlá ìyá nẹ́bì níwájú Ọlọ́run. Ẹ gbọ́, tẹ́yìn bá ṣaburú fún ọ, tó ṣàìdá fún ọ, tó wá wò pé àìdá tó ṣe yìí o, ìyìn lè yáfẹ́ rẹ̀, ìyìn lè foríjì o, déédéé irú àìdá yẹn náà ni kò gbìyànjú kí wọn náà ṣe fún un.
Ṣùgbọ́n tó bá wò pé òun ti yàn mí jẹ ní ó ṣàìdá fún mi, ṣùgbọ́n èmi ṣe kí ni? Mo fojú fò ó fún un. Bá Nàbí Muhammad ti máa ń ṣe, bá Nàbí Musa ti máa ń ṣe, bá Nàbí Isa ti máa ń ṣe, ó wá fojú fò ó, ó tó wá fi dáadáa tẹ̀lé lẹ́yìn. Á Ọlọ́run ní oore pọ̀ fún ọ lọ́dọ̀ àwọn Ọlọ́run fún dáadáa tó ṣe yẹn, oore pọ̀ fún bó ṣe gbẹ̀san yẹn, oore pọ̀ fún sùúrù rẹ tó ṣe. Ẹ̀yọ́ ajá máa ṣe sùúrù. Gbogbo mùsùlùmí àgbáyé, mo ti bá àwa àfáà wí, mo tó wá dájú kọ gbogbo mùsùlùmí àgbáyé báyìí. Ẹ jẹ́ á fi sùúrù kún ọ̀rọ̀ wa, ẹ jẹ́ á fi sùúrù kún ìṣesí wa. Ọlọ́run ò ní dà wá láàmú. Ọlá yìí Ànábì Muhammad ní iwájú Ọlọ́run, ọ̀làlá ìlàhà ìlàlá. Ìlú Ògbómọ̀ṣọ́, Ọlọ́run má jẹ́ ó dàrú. Bàbá wa ọba tí Olúwa yàn fún wa ní orí níbẹ̀, Ọlọ́run má sọ orí yín di ìdí o. Ọlọ́run kó máa tẹ̀yìn síwájú. Ọlọ́run ti ń gba ọwọ́ yín sí ọ̀pọ̀lọpọ̀ ọ̀sẹ̀ ìyanu. Bẹ́ẹ̀ ni iṣẹ́ ìyanu tó ẹ pé àwọn téyàn orí tí wọ́n sọ pé àá ní ọba náà. Àní bàbá tó lọ pín ìwé, wọ́n pín ìwé fún àwọn ọmọ school, àwọn ọmọ primary school ní ṣé last week kọ́ yẹn ni, five local government ń bẹ ní gbogbo Ògbómọ̀ṣọ́. Kìí ṣe Ògbómọ̀ṣọ́ North nìkan o, five local government ń bẹ ní gbogbo Ògbómọ̀ṣọ́. Ìní ọwọ́jà bàbá dé. Mo ní à láì ṣe kí ló kọ ẹ̀, láì ṣe olóṣèlú, láì ṣe governor, láì ṣe senator, láì ṣe chairman local government. Ọ̀tọ̀ gbogbo ẹ̀yin olóṣèlú wa, bàbá mi ti fà yín sínú o. Gbogbo ẹ̀yin olóṣèlú wa ní Ògbómọ̀ṣọ́, bàbá mi ti fà yín sínú o. Bàbá mi ti fà yín sínú o. Ìsọ̀kalẹ̀ wáàzí mi ni mo fẹ́ pàkíyèsí sí yín náà. Wọ́n gbà ọ̀rọ̀ àwọn àfáà nìkan ló wá sọ. Ẹ̀yin olóṣèlú, bàbá mi ti fà yín sínú o. Èyí tó yẹ kẹ́ ẹ ṣe ni bàbá mi júwe fún yín yìí o. Bí bàbá ṣe fún wa ní ìwé òun, ẹ̀yin náà ẹ tètè ṣètò bẹ́yìn náà ṣe pín tiyín fún wa. Ẹ pín aṣọ fáwọn ọmọ skul, ẹ pín báàgì fáwọn ọmọ skul. Ọmọ mi ò ní bàtà, ẹ pín bàtà fáwọn ọmọ skul, ẹ pín sọ́ọ̀sì fún wa. Kódà ẹ wọ skul wọn lọ. Èmi àtọ̀gá mi kan jọ kọjá ní ìlú kan bóyá ní last year. Ìlú yẹn ń bẹ ní ọ̀nà Oríire. Wọ́n ń pè ìlú yẹn ní Ògbín, tí n bá ṣe mistake, Oríire local government ló wà. Ká tó wá débi tá à ń lọ gangan, nígbà tá à ń kọjá lọ nínú ìlú, a wá rí ibì kan, a rí ibì kan, school ni wọ́n pè é. Ọ̀dà náà a rí school kan, ẹ jẹ́ n sọ bẹ́ẹ̀, wàláì school ni, ṣùgbọ́n àwọn ọmọ yìí ò ní classroom. Mo fi Ọlọ́run búra fún yín. Ẹ tó àwọn ṣé l'Ógbómọ̀ṣọ́ yìí náà, wàláì súnmọ́ bí láì ìmọ̀ bóyá mọ́nísì bí àwọn ti ní classroom o, àwọn ọmọ yìí ò ní classroom. Abẹ́ igi ni wọ́n gbé bọ́ọ̀dù sí tí tíṣà ti ń kọ́ wọn ní iṣẹ́. Àwọn ọmọ wa gbé ìwé, kódà wọn ò lága. Òdodo ni mò ń sọ yìí, wàláhì wọn ò lága. Abẹ́ igi ni wọ́n wà, wọ́n wá gbé ìwé sórí blọ́ọ̀kù, àwọn blọ́ọ̀kù ìkọ́lé wọn, wọ́n jókòó, wọ́n á gbé ìsórí ẹ̀, wọ́n wá ń kọ́ sọ́mọ́ ní ẹ́ nínú ayé náà tá a sí ní òkè ọ̀hún l'Ógbómọ̀ṣọ́ yìí kan náà. Tọ́ àwa tá à ń mójútó agbègbè yẹn, ẹ dákun torí tọ́lọ́hún, tá a bá ní láti fi ran àwọn ọmọ yìí lọ́wọ́, òun náà la fi ń fún wọn lọ́la. Ọlọ́run ò ní ba ọ̀la ẹnìkọ̀ọ̀kan tiwa náà jẹ́. Ẹ jẹ́ ká lọ wò ó, kí ni tí wọ́n nílò láwọn schools, kí ni tí wọ́n nílò láwọn schools. Ẹ̀yin olóṣèlú ni mo dojú ọ̀rọ̀ yìí kọ́ o, torí bàbá mi ti fà yín sí rí o tó lè mú odidi ọba àlú. Àwọn ọba kan lọ́bẹ̀ ètò ìlú ṣe, àwọn ọba kan wọ́n ní ọbẹ̀ ètò ìlú ṣe ká ẹ sọba máa ń tún ìlú ṣe ni, sọba ṣe sọba ọbẹ̀ yọ̀kan lè dàlú tún ṣe ni. Bàbá mi wá ní àwọn ó dáa tún ṣe, wọ́n sì ń ṣe, Ọlọ́run sì ń gbà fún wọn. Ẹ tọ ẹ̀yin olóṣèlú, ìtẹ́yìn ló fi wá kún 25 years developmental agenda bàbá ẹ ìtẹ́ fi kún un lọ́wọ́, bàbá ti fàyè sí rìn. Ẹ lọ sáwọn secondary school káàkiri, ẹ lọ sáwọn primary school káàkiri. Ọmọ mi fẹ́ ṣe junior WAEC, wàláhì àwọn òbí rẹ̀ ò lówó tí ó fi ṣe, tí wọ́n fi sanwó WAEC fún bẹ́kẹ́ àbí kí ni wọ́n ń pè é. Ọmọ mi fẹ́ ṣe common entrance primary six, àwọn òbí ẹ̀ ò lówó lọ́wọ́. Ẹ wọ school lọ, ẹ wọ àwọn school lọ, ní tẹ́ ẹ̀ ń sojú nù, iṣẹ́ yín nìyẹn. Ọmọ mi fẹ́ ṣe WAEC, ó fẹ́ ṣe NECO, ó fẹ́ ṣe JAMB, táwọn òbí rẹ̀ ò lówó lọ́wọ́.
Ẹ kún àwọn ọmọ òun lọ́wọ́, ẹ kún àwọn òbí yẹn lọ́wọ́, ẹ ṣe dáadáa. Ń tẹ́ ẹ bá ṣe òun náà ní ń táàkà. Wọ́n ní àríṣe láríkà, àríkà sí ní bàbá àrègún. Nígbà bàbá sọ̀hún ṣe tiwọn nísìnyí, bàbá sọ̀hún nígbà tí wọ́n ṣe tiwọn nísìnyí, à ń kà á gbogbo ìgbà là ń sọ ọ́. Bàbá èso olóṣèlú, ẹ wo iye tí wọ́n gbé fáwọn èèyàn fún empowerment níjó ní. Ẹ wo gbogbo àwọn iṣẹ́, àwọn iṣẹ́, àwọn iṣẹ́, àwọn iṣẹ́ tí bàbá ń dáwọ́lé nínú ìlú. Wọn èso olóṣèlú o. Lẹ́fọ̀n pé ẹ̀yin olóṣèlú tọ́ ẹ ti wọṣẹ́ o. Ọlọ́run mọ́sá jẹ́ kí gbogbo yín ó sọ̀ láyọ̀. Ipò tẹ́ ẹ tún lé ló tó ga lókè lọ́hùn lọ́hùn yẹn, Ọlọ́run ó fi lé yín lọ́wọ́. Èyí tó wà lọ́wọ́ yín lákọ̀ọ́kọ́ náà, Ọlọ́run ní jó bọ́ lọ́wọ́ yín. Òmíì tẹ́ ẹ tún wá ran kàn yẹn náà, Ọlọ́run ó fi lé yín lọ́wọ́. Ṣùgbọ́n kádùá yẹn ó lè gbà, èyí tí ó jẹ́ gbígbà àdúrà yẹn, tí ó jẹ́ owó sàárà àdúrà wọn, òun pé kí ni? Ẹ jẹ́ ká yí orí ń tẹ́ ẹ bá ṣe o. Ẹ ṣe kí ẹ jẹ́ ká yí orí ń tẹ́ ẹ bá ṣe o. Ojú wa lẹ lọ sí, ẹ má bójú wa jẹ́ o. Ọlọ́run ó kún yín lọ́wọ́ o. Ọ̀làlá ilaha illallah. Ní ìsọ̀kalẹ̀ yányá, gbogbo mùsùlùmí l'Ógbómọ̀ṣọ́, gbogbo Kìrìsìtẹ́nì l'Ógbómọ̀ṣọ́, gbogbo oníṣẹ̀ṣe ìlú Ògbómọ̀ṣọ́, ọ̀kan ni wá o. Bẹ́ẹ̀ ni, ọ̀kan ni wá. Inú ìfẹ́ tá a fi ń bára wa ṣe bọ̀ níjẹ̀rin, táwọn bàbá wa fi ń bára wọn ṣe bọ̀ wá níjẹ̀ta, tán fi ń bára wọn ṣe bọ̀ wá ní àná, táwa náà fi wá dé bá a lónìí, òun náà ni ẹ jẹ́ kí a máa bára wa lò. Kò sí ìpínyà láàrin wa. Bàbá níyàwó, ẹja bára wa ṣe. Bàbá níkòmọ, ẹja bára wa ṣe. Bàbí ọ̀rọ̀ dàgbàsókè àdúgbò bá dé, ẹja kúnra wa lọ́wọ́ kájọ ṣe. Ẹ gbọ́, ẹja kúnra wa lọ́wọ́ kájọ ṣe. Kí ni kájọ ṣe? Ọlọ́run ní ba ìlú wa jẹ́, Ọlọ́run ní da ìdílé wa rú. Gbogbo ètò ti dàrú nínú àwọn ìdílé tí gbogbo hàlẹ̀hàlẹ̀ tí ń ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́ yìí ti dàrú, Olúwa kó bá ṣàtúnṣe sí o. La hawla wala quwwata illa billah. Ọlọ́mọ bá ayé tèmi náà jẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí o, ọlọ́mọ bá ayé tìyín náà jẹ́. Ó ti ń da kọ́lọ́n kojú ojú máa dá sí. Aqulu qawli hadha astaghfirullaha li wa lakum wa lisa'iril muslimin. Magadi Muse, assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.